Ọlọ́run ọba, ọba tó sọ wá di àsìkò yìí, a ti wà pẹ̀lú dókítà wa, dókítà oníwòsàn ìṣègùn ìbílẹ̀, Dr. Ọládìméjì Ali Balógun, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Simtoy Herbal, tí wọ́n ń ṣe ọtí amúnáyágágá tá à ń pè ní O Strong. O Strong ti di kárí ayé báyìí, àtọkùnrin àtobìnrin ní wọ́n mú O Strong. So O Strong lọ́dọ̀ tiyín náà, I'm very sure pé O Strong lọ́dọ̀ àwọn èèyàn wa tí wọ́n ti ń wò wá kárí ayé. Bàbá, ká tó wọnú ètò, ẹ bá wa kí àwọn ojú tó ń wò wá.
Ẹ kú ọ̀lẹ́, ẹ káàsán ara lé, ẹ káàsán gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọlá Jímọ̀ èní, àjọpọ̀ láyé.
Ọ̀la Jímọ̀ ni a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí a ṣe kọjá, a sọ̀rọ̀ nípa àìsàn tí wọ́n ń pè ní ibà. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ibẹ̀ náà láti fẹnu kò pé tá bá tún máa gbé dókítà wá pé a máa sọ̀rọ̀ nípa àìsàn typhoid tí Yorùbá ń pè ní ibà jẹ̀funjẹ̀dọ̀, ìbọn náà ń pè bẹ́ẹ̀. Kàtẹ́kọ̀ mú báyìí náà, àìsàn wo gan-an ń pè ní àìsàn typhoid?
Àìsàn typhoid jẹ́ àìsàn kan tó jẹ́ pé ó máa ń jẹyọ lára ibà náà ni, but òun jẹ́ ògbóǹtarìgì tó jẹ́ wípé nínú contaminated food, àwọn oúnjẹ tá à ń jẹ, èèyàn lè kó àìsàn yẹn ní inú omi mímu. Nítorí ẹ̀ níjọba ṣe World Health Organization náà ṣe ń kì wá nílọ̀ pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń jẹ pé ká ṣáà kí gbogbo ẹ̀ máa jẹ́ àyíká wa kó máa mọ́ tónítóní. Lára ibi tí wọ́n ti lè mú àwọn àìsàn typhoid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So àìsàn typhoid, tí yẹn bá kó ọ̀ tí yẹn bá ti ní, àwọn àpẹẹrẹ wo ni ẹni náà máa rí lára?
Àpẹẹrẹ bíi ti ibà náà wà nínú ẹ̀, but tí ẹ̀ kọ́ tó wá pọ̀ ju ti ibà lọ ni. Lára àwọn àpẹẹrẹ téèyàn máa rí ni nínú kó máa bì, ó lè máa mú ìsàlẹ̀ inú kó máa kan èèyàn, ó lè máa mú ìsàlẹ̀ inú kó máa kan èèyàn, ó máa mú orí fífọ́ dání, gbogbo egungun ara ó lè máa wú irú èèyàn tó bá ní irú àìsàn bẹ́ẹ̀, àìtún ní lè jẹun dáadáa, ó sì lè mú irú èèyàn tó bá ní irú àìsàn bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So àìsàn tá à ń sọ yìí, àkóbá wo ló lè ṣe fún àwọ̀ ara, àgọ́ ara èèyàn tí ó ń pààyàn?
Ó lè pààyàn o. Àkóbá tó lè ṣe fágọ̀ọ́ ara pọ̀ gidi gan ni. Lára ẹ̀gbọ́n tí ò bá mójútó dáadáa, ó ló yára láti pa èèyàn, ó lè pààyàn. Lára àwọn àkóbá tó lè ṣe fún ó dẹ̀ tún lè dá èèyàn wólẹ̀.
Kí ló dé tí àwọn Yorùbá fi máa ń pè ní ibà jẹ̀funjẹ̀dọ̀? Ṣé ìfun àtẹ̀dọ̀ nìkan ló máa ń bájà ni?
Ó ní ìfun àtẹ̀dọ̀ nìkan ló máa ń bájà. Tó bá bá inú ara omi ara jà títí títí, tó bá tún ráyè lọ, tó bá ráyè spread, ló máa ń débi ìfun àtẹ̀dọ̀, débi pé òun ló máa ń mú ikú tó yá pa ẹlòmíì.
Máa ń pa ẹlòmíì. Ṣé ìwòsàn wà fún ní ìlànà tìbílẹ̀ àbí àwọn olóyìnbó nìkan náà ń tọ́jú ẹ̀?
Ìwòsàn wà fún pọ́npọ́n ìlànà tìbílẹ̀ dáadáa.
Ok, ẹ̀yin ń ṣe lọ́dọ̀ yín bí?
Lágbára Ọlọ́run.
Ǹjẹ́ ká wá pé ẹni tó wá bẹ̀ wò pé ok, bí àbàtẹ̀ sáré múyàn, àwọn kan wọn la lè lò, ẹnìkan á lè lò so that kó tó di pé dọ́ ìdúró rẹ̀, kó tó fi sustain ara rẹ̀, ìyẹn tó pè ní first aid, kó tó di pé máa lọ́dọ̀ ẹ̀yin tẹ̀ máa wá fún ní gbogbo nǹkan tó máa kọ́kọ́ tátàrà fi yá?
Àwọn nǹkan tó lè sáré ṣe ó wà ńbẹ̀ tó bá ti lè jẹ́ pé bẹ́ẹ̀. Àwọn nǹkan tó lè ṣe nínú ẹ̀ ni ó lè mú èpo àwọ̀pá kó rẹ́ pẹ̀lú 7 Up kó máa mú, ìyẹn ó ń ṣiṣẹ́ fún ibà. Bí ó dẹ̀ ṣe wà lẹ́gbẹ̀ẹ́ náà, wọ́n lè mú ewé ọsàn wẹ́wẹ́, èyí tí ẹni tí ó bá ní ulcer, wọ́n lè gé ọsàn wẹ́wẹ́ àti ọsàn jagun, wọ́n gbé sí inú ẹ̀, wọ́n dẹ̀ fi àwọ̀pá náà sí ní kán sè é, ó máa gbọ́.
Tó bá ń ṣèyàn, ó lè tó ọ̀sẹ̀ mélòó, ọjọ́ mélòó tí ẹ máa bá fi wẹ́ ẹni bá sọ̀rọ̀ yín tẹ máa fi wò ó sàn, ẹ máa ní ok, ara rẹ̀ ti yá, kó máa lọlé, pé kò ní àìsàn yẹn mọ́?
Tó bá ń ṣèyàn, tá a bá ṣe àgbo fún un, láàárín ọjọ́ 3 sọ́jọ́ 4, ìyàtọ̀ tó péye ó gbọ́dọ̀ ti wà dáadáa.
Ní ọ̀tà sọ́jọ́ 4.
Bẹ́ẹ̀, tó bá ń mú dáadáa o.
Tí ò dẹ̀ ní gbúrú ẹ̀ mọ́.
Ah, ó lè tí nǹkan tí ò lè mú tó lè fi gbóhùn ẹ̀ mọ́ ni wípé agbègbè tó ń gbé tó bá jìnnà sọ́wọ́n nǹkan ìdọ̀tí bẹ́ẹ̀ tó lè fa ibà, nítorí pé tó bá jìnnà sí àwọn nǹkan tó fi ń jẹun, tó bá jẹ́ mímọ́ tónítóní, ó lè.
So basically, ìdọ̀tí ló máa ń fa typhoid.
Ìdọ̀tí wà lára nǹkan tó ń fà á.
Ṣé ọmọ lè jogún ẹ̀ lára ìyá?
Bẹ́ẹ̀ ni, wọ́n ń jogún ibà tó bá fàtọ̀ ẹ̀ ṣe é, wọ́n ń jogún ibà. Wọ́n ń jogún ibà.
Gbogbo ìgbà Sorry.
Sorry sir, sorry, à ń record sir, à ń record.
Wọ́n lè jogún ẹ̀.
Ok, wọ́n lè jogún ẹ̀ lára.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè jogún ibà lára bàbá sọ́mọ.
Bẹ́ẹ̀ náà ń jogún.
Nítorí tẹ láwọn oníwòsàn òyìnbó tó máa tètè sáré bímọ náà, nǹkan tó máa kọ́kọ́ wò láì jẹ́ ọmọ ẹ̀ náà, máa wo ara ẹ̀ náà, máa wò pé ṣé kò ní nǹkan tó jẹ́ bíbá, ṣé kò sí ibà lára ẹ̀.
Ẹ ká sọ̀rọ̀ nípa Ostrong. Ostrong ni àwọn tí wọ́n mọ bóyá ń lọ òun náà ni wọ́n mú sìn. Pàtó dẹ̀ tí múnà náà ń kàn sí wa pé àwọn rí i pé iṣẹ́ náà wà pé bá a ṣe ròyìn ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn bá ẹ. Ostrong, ẹ tó bá wa fáwọn tó ń wà fún ìgbà àkọ́kọ́, àwọn nǹkan wo ni ó ń ṣe ní àgọ́ ara?
Ó strong jẹ́ egbòogi tó ń ṣiṣẹ́ fún jẹ̀dí. Bó ṣe ń ṣiṣẹ́ fún jẹ̀dí, ó ń ṣiṣẹ́ fọ́pẹ́ yìí, ó ń jẹ́ kára ọmọkùnrin máa dá gágá. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni obìnrin tí menstruation ò bá wá dáadáa, ó ń ṣiṣẹ́ fún. But nǹkan ẹni tí ó lè lo strong ní ọmọ tí ó bá ti pọ̀ ọmọ ọdún 18 years kò lè lo.
18 years.
Obìnrin olóyún náà dẹ̀ kẹ̀rẹ́ náà kò lè lo. But iṣẹ́ tó ń ṣe, ó máa
Àwọn bo láti lè rí àpẹ ẹni tó bá fẹ́ ṣalágbàtà, bóyá tó fẹ́ tó náà wò pé òun ti ń gbọ́, òun ti ń rí àwọn èèyàn ń ròyìn ẹ̀.
Pọ̀. Wọ́n máa rí ìta Olúwo lọ́dọ̀ bàbá Kòǹgìrò lọ́fíìsì wọn bẹ̀. Ó wà ń bẹ̀, ó wà ní Mowó Ńlá. Ó wà ń bẹ̀, ó wà ní nọ́mbà 33 Ìkòsí Road, Ìkòsí Kétu, ó wà ń bẹ̀.
Tó nọ́mbà wọn náà lè pè yín sí, ẹ̀yin àti aláṣẹ Simtoy Herbal, nọ́mbà náà lè pè yín sí bí ẹni tó fẹ́ bá ń sọ̀rọ̀ àbí ó ní nǹkan tó ń yọ wọ́n lẹ́nu tó ń wá wòsàn, nọ́mbà náà lè pè yín sí.
Nọ́mbà kan lè pè mí sí ní 080 66 44 44 05.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí.
080 66 44 44 05.
Adúpẹ́ fọlọ́ ọ̀rọ̀ náà gbé látẹnu Dr. Ọládìméjì Ali Balógun, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Simtoy Herbal tí wọ́n ń ṣe egbògi amúnágágá tá à ń pè ní O Strong Herbal. Agbára Ọlọ́run ẹ̀ àtúnmú wọn wá, àtún là wá lóye ẹ̀. Nọ́mbà wọn tẹ́ ń wò lórí kínní, ẹ pè é. Ẹ bá ti ń pè é, wọ́n á dá yín lóhùn. Nǹkan tẹ́ fẹ́, wọ́n á sọ fún yín. Òdú ni wọn kì í sáwọn fún lóko, àwọn òun sọ ní jìbìtì. Ẹ pé tẹ́ máa jẹ́ pé nǹkan kan ló ń ṣe yín, wọ́n á tún dákun. Àwọn òun jòkúta sẹ́rù ẹni tí ẹrù rẹ̀ fúyẹ́. Olórúkọ ni wọ́n. Tẹ́ bá dé kò sí ní Kétúmbì, wọ́n lórúkọ dáadáa, orúkọ náà sì ti pẹ́. Sọ ẹ pè wọ́n, gbogbo tó máa ń yọ lẹ́nu dáa, spiritual ni o tàbí àìsàn ni, ẹ pè wọ́n. Lágbára Ọlọ́run, ẹ gbogbo apáta ni a máa rí àánú gbà. A tún lọ náà, a tún padà wá. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe and